Fóbíà. Àgbà àti afọ́jà fún àgbogbo ilẹ̀ Yorùbá, ọmọ bàbá lárúurú nílé Ìbàdàn. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn. Ìbàdàn májàmájà ló kára wájú lẹ́rú. Ọmọ agbọ́ sásá màsá, ọmọ agbọ́ yàyà yàrá sáré nílé Ìbàdàn. Láti rí olóòtú ẹ̀sà òkè ará ògbójò ará ògbójò oníjọ́ ọmọ kékeré bí ẹni pamọ́ nílé Ìbàdàn. Láti rí olóòtú ọmọ òjé ìpètù ẹ̀sà òjé ọmọ arọ́tí wọ̀ bí òjé òjé ògbọ́dọ̀ bẹ́ẹ̀ ni ògbọ́dọ̀ kòrókó nílé Ìbàdàn. Láti lára rẹ̀ ní ọjọ́ sí bí òṣèlú sí níbi wọlé tó tó wá nígbà tí
Ẹ jọ̀ọ́, jẹ́ ká sún mẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn. Gbogbo ẹ̀yin paparazzi, ẹ sún sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn. Ẹ sún sẹ́yìn, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn, ẹ jọ̀ọ́. Ẹ sún sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn. Àwọn bàbá wa ló wà níbí. Bàbá wa Kébé Kwara ló fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Òbésèré wà níbí, Màláíkà wà níbí, Pàṣọ Atalọ́lọ́ wà níbí, Màláíkà pọ̀, Àyùbá wa wà níbí, Pàṣọ wà níbí, Màláíkà wà níbí, bàbá wa Kébé fúnra wọn, wọ́n fẹ́ sọ̀rọ̀.
صلي ولا النبي الكريم. Mo kí àwọn Fresh FM fún ìfọwọ́sowọ́pọ̀ tó ní pẹ̀lú wa, fún àdúrótì tí wọ́n dúró tì wá. Ọlọ́run ní pàṣẹ yín jẹ́ o. Òkè òkè lẹ́ máa máa lọ, ẹ̀ ní padà sẹ́yìn mọ́. Fresh FM, a kí ẹ ṣé púpọ̀. Joel Ayéfẹ́lẹ́ Ọláyínká ọjà, o ṣé púpọ̀, adúpẹ́ lọ́wọ́ ẹ o. O ti lọ sókè, o ní dáwálẹ̀ o. Ṣé wàá gbogbo àwọn onífújì pátápátá? Fújì kò mọ̀ nítorí mi ìbàjẹ́ o, kò mọ̀ nítorí mi ìbàjẹ́ o, kò mọ̀ nítorí mi ìbàjẹ́ o, kò mọ̀ nítorí mi ìbàjẹ́ o. Olórí onífújì Olúwa fi mi jẹ o, olórí onífújì là ń ṣe fún gbogbo o, kó má nítorí mi bàjẹ́ o. Àlàbí Pasuma, ẹ bá mi kórè fújì ká o. Tí bá ní kí n máa sọ̀rọ̀ ilẹ̀ òrè, Adéwálé Àyùbá, ẹ bá mi kórè. Adéwálé Àyùbá, ẹ bá mi kórè. Ọmọ mi ò pèsè é. Fàǹsì ayé àlà. Thank you, thank you all, God bless you all.
Thank you so much. Ẹ jẹ́ kí ọ̀la máa lọ jókòó sórí ìjókòó wọn. God bless you, thank you. Ẹ jọ̀ọ́. Ifá Academy nàdà. Boss of the boss.
Ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jẹ́ ká lọ jókòó. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jọ̀ọ́. Please be seated. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, no time to check time.
Ẹ jọ, kò sí time. Alájà Oyinboyé, ìyá mi, mo kí yín.
Ọ̀gá tiwa.
Bàbá lábúlé, èbúté àríyá.
Ọ̀gá tiwa.
Òní wáyé tì. Ṣínà tó lóun kì í ṣe ṣìnà. Àrẹ̀mọ kábíyèsí. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ bá wa sún sẹ́yìn. Ẹ bá.
Ọ̀gá tiwa.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, a fẹ́ lọ sórí raffle draw. Ẹ bá wa lọ sẹ́yìn, ẹ sún sẹ́yìn. Bá dùn àbá pàtó apá aládùn kì í ká. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ah, ọ̀gá mi ló ń sọ̀rọ̀ yìí o. Wáyé Ọlọ́run wà wọ́n àmọ́ àwọn òkú ìkó padà sápò tó lọ́wọ́ náà lọ́wọ́. Wáyé Ọlọ́run wà. Olúfimọ́ Royal Parliament ó pọ̀. Látàrí my brother, ẹ ṣe dáadáa lálùbáríkà ọmọ wẹ́wẹ́. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọmọ ọ̀rẹ́ mi, ọmọ mi ni ọ̀pá. Wẹ́wẹ́ na my person. Ah, no be today o. Tápátá síbẹ̀ ìbínú olórin. Ìbínú olórin kò ṣe ìbínú náwó, wá fi ìbínú náwó. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajá oríwọ̀ ọmọ ìlú kúmẹ́dé ọmọ sámọ ní bóríkì bóríkì ẹsẹ̀ àṣàbí bàrí ti dé ìníwá ẹtì. Ọmọ tápà lè ń pe ègùn àlùmí, ọmọ tápà tí fàmùsèlù. Ìgbà òbí mo bá ọ lódò mòrìn tẹ́rẹ́rẹ́, àwọn òbí mo bá ọ lódò mòrìn tààrà. Tápà tì ṣáájú mo bá tán mi ò bá tẹ̀yìn tán. Torí tápà tì ṣáájú bó bá wọn lókè odò wọn máa dúró kíni lórí ẹṣin. Àmọ́ tápà ti gbẹ̀yìn bó bá wọn lókè odò wọn máa já kẹ́sẹ́ mẹ́ṣin lẹ́nu ẹ̀ lódò wọn ní sísan ló san. Nílé Olúbísí ọmọ ẹranko yáyọ ègùn àlùmí ọmọ tápà tí ifá mùsèlú. Òkú tápà òwú mi, ayé tápà lówó mi. Ọjọ́ tí tápà bá kú, wọ́n ní kí wọ́n wá òtútù òwú, kí wọ́n wá afárá oyin. Òtútù òwú ṣọ̀pọ̀, afárá oyin ṣọ̀wọ́n. Nílé tápà lè ń pé wọ́n ní kí a máa gbẹ́lẹ̀ lógìdò. Mi ní wáyẹ̀tì, bless you. Alájà Àríkẹ́, alájà àgbà, mo kí. Fílẹ̀ xenophobia. Àgbà kí abọ́bagún àgbogbo ilẹ̀ Yorùbá, ọmọ ọba jálárúurú nílé Ìbàdàn. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ jòrò sùn. Ìbàdàn májàmájà tó kára wájú lẹ́rú. Ọmọ agbọ́ sásá fàṣà, ọmọ agbọ́ yàyà ọ̀gá àsáré nílé Ìbàdàn láti rí olóògbé ẹ̀sà ògbé ará ògbójò ará òde ògbólúkẹ́ ọmọ akọ kékeré bí ẹni pọnmọ nílé Ìbàdàn láti rí olóje ọmọ òjé ìpẹ̀tù ẹ̀sà òjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò òjé ò gbọ́dọ̀ Jẹ̀gà bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ jòrófó nílé Ìbàdàn láti rárá ẹlẹ́sà ọmọ bá lẹ́kọ̀ọ́ ṣèlú sí bí ò ṣèlú sí níbi ìrẹsà nínú wọlé kó o gbé wá ní yẹ́mọ̀ọ́dẹ lára òògùn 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 òògùn. God bless you. Èmi náà ń fojú ká o. Xenophobia. Àgbà kí abọ́bagúwà gbogbo ilẹ̀ Yorùbá, èèyàn kábíyèsí ọba Màkàmà. Fínà.
Kọ́níṣẹ́ iná ṣiṣẹ́ kẹ́kẹ́ wọ́n lè tó pọ̀. Wọ́n sì wá gbé ṣiṣẹ́ bíntì òun lè tó pọ̀. Ààrẹ àkànní ẹwọ́n ńlá aláyé ṣiṣẹ́ kẹ́kẹ́ wọ́n lè tó pọ̀. Adéwálé Àyùbá wọ́n ṣiṣẹ́ bíntì òun lè tó pọ̀. Ajíbọ́lá wà sí mi ọ̀làbí adé kú oríire. Àjọ ń ṣiṣẹ́ kẹ̀kẹ́ ní àpawó ńláńlá o. Wá sí mi ọ̀gá ńlá ọmọ rẹ̀. Òṣùpá Sàrídà bí ń ṣiṣẹ́ kẹ̀kẹ́ ire tó pọ̀. Òṣùpá Ṣáìdì mi ọba olóò lọ́ọ̀nù fìlà àkọ́kọ́. Yusuf Amúdá gbogbo ẹgbẹ́ ó ń ṣiṣẹ́ kẹ́kẹ́ ọ̀rẹ́ rẹ̀ Ẹ̀sìnké Sensation, olórí ẹgbẹ́ fúnmẹ́ worldwide ní Nàìjíríà, worldwide kárí ayé mi, Síkírù mi, ẹ̀sìnké ọmọọba. Ó ṣiṣẹ́ kẹ̀kẹ́ ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́. Àlọ́ mi Suleiman mi, máa láìka mi, àlọ́ tèmi. Láìlúwa mi, àlọ́ òṣìṣẹ́ kẹ́kẹ́, ọ̀rẹ́ rẹ̀ tó pọ̀ jàmùrà táwọn mọ́tò rẹpẹtẹ. Sùláìmọ̀nà mi, àlọ́ tèmi o. Akílẹ̀, Akílẹ̀, ọdún wẹ́wẹ́, ìṣiṣẹ́ kẹ̀kẹ́ ire tó pọ̀. Àdúró Sùláìmọ̀nà kú kalẹ̀ wẹ́wẹ́ Sùlẹ̀mánà sátìrámánì ẹ̀mọ́ ọ̀lẹ́wọ̀n Ramani mi èèyàn tèmi àkàndé olóògbòjò ìdọ́tẹ́. Ó máa ṣe Sùláìmánà ọmọ tàlábí ní wàásù ọ̀pẹ̀ ìdájí bọ́lá Sùláìmánà kẹfà kí àṣẹ iná wá. Àdìyó mi Sùláìmánà mi ó wẹ́wẹ́ báwo bá kì í fún wẹ́ ìwọ náà àdàkọ ṣáàkì fara o Sùláìmánà akílẹ̀ akílẹ̀ náà lọ pé báwọn
Òfin dálẹ̀ ọkùnrin mẹ́ta ẹkùn bàbá wọn.
Àdìyó èmi náà mo gbé fún ọ, mo gbé fún ọ. Báwo bá kì fún ẹ ìwọ náà àdàkọ ṣáàkì fà o, mo gbé fún ọ. Àdìyó adé súnlẹ̀ mọ́ mi. Mo ṣe congratulation ó kórìíre ìyẹn tí mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ já o. Èmi gbọ́ bó bá fẹ́ káyé kó gbọ́ tí ò fẹ́ kó mọ bó ṣe ń lọ èmi máa kò sí tó ná lórí rédíò àbí kí ló ń bẹ nínú fún wa ẹ̀dìyẹ táwọn fi pè mọ́. À ń ṣe Fuji festival ìyẹn lẹ́kọ̀ọ́ fẹ̀dẹ́ ọ̀nà tí sẹ́ńsẹ̀lẹ́sì Babátúndé Dàmẹ́ndà Dàmẹ́ndà lólórí gbogbo wa ìyẹn lè kó fẹ́ dira pátápátá kò ní bá jẹ́ lórí ẹ̀ ìgbà yìí tù wá lára àkàndé o. Gbogbo apáta lájọ ń jẹ lájọ ń mu níbí lẹ́nìí lẹ́nìí 21st of August 2024, àjọ ń jẹ àjọ ń mu àjọ ń gbé jẹ síra wa lẹ́nu à ń gbé síbí síra wa lẹ́nu. Ó pọ̀. Aláwíyé òkú kalẹ̀ àmàdí mi àlíyájí àmàdí aláwíyé. Ó yẹ ìjẹ́ àṣẹ fàájì lórí. Ìlú mẹ́kún kálẹ̀sà aláàjì tó jẹ́ wá bí ní Ìlọrin. Ó ń tọ́ fọ́jọ́ ẹ̀ ní ìṣe ara ara pọ̀ náà mi. Ìrẹ́pọ̀ ń bẹ láàrin wa àwọn onífújì afẹ́kẹ́ mọ̀ yẹn. Lóòótọ́ ọ̀tọ̀ lóró wòwò ìyẹn ò ní wípé à ń bínú sí ìra wa, ìyẹn ò ní wípé àwùjọ bá ara wa ṣe kò sónígàrí tó máa ní tòun òkan àkúndé abẹ́ ti gbọ́ rí kónígàrí kan kó sọ pé tòun òkan ìzárídọ́ntù ló ṣe o Ó kárí ká máa rú mi. Ìsàmì nígbà yóò ṣe o. Bọ̀bọ̀ kálámù mi sá. Gbogbo onífújì tó ń bẹ́ ní kalẹ̀ ní mọ́kí. Tó ní títa àná bí máa mọ́dù. Ẹnì bá rántí pé orúkọ ẹ̀ kó má ṣe bínú. Sàbá ìkàkù kalẹ̀. Ọmọ tí Súláìmọ̀nà mi, Aláwádé tèmi ní. Sàbá ìkà. Sàbá dáadáa. Mo ní fídíò ẹ̀ tuntun. Fídíò rẹ̀ tuntun ó ń bẹ lórí Africa Magic. Mo máa ń gbádùn ẹ̀. Mo lọ́ọ̀bù ẹ̀. Ó pọ̀. Ṣáàṣì nínú ìlú kalẹ̀ àtàrẹ. Skẹ̀tọ̀ jẹ́ òkú kalẹ̀ gbogbo ń ṣe. Ọmọ Tajúbọ́lá bá súnmọ́ mi ṣẹ̀kúnjẹ́. Fáìbọ̀ yá Alábí o, Alábí Adéwà sí mi. Ọmọ tàbí ìjà tukú ra. Mọ́tò kí á kú léde. Ìlédè ìyàwó á kú ra tù. Ẹ̀yin mọ́ mi á túbọ̀ tún dá sí. Lọ́la ti tà lọ́bí máa mọ́dù wá sí omi. Àlàbí àlẹ́ tèmi. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Èèyàn láti tó jẹ́ sáìdì ṣàìdọ̀ pàpà. Òṣùpá ní sáìdì. Sáìdì mi òṣùpá. Àyìnlá lè sáìdì. Báwo lẹ ṣàmùsí ní àtàrẹ o? Àbá ògbóni wọlé. Báńgà òun náà ògbóni wọlé ní lójijì. Ó ṣe. Bọ̀bọ̀lá báyìíká ló ṣe ọmọ rẹ̀. Asikari tó kọ́ fújì mo kí ẹ kí yẹ. Torí ṣàǹfààní ló ṣe ọmọ dáadáa. Tọpẹ́ náà ti kà kú kalẹ̀ ọmọ. Kúlẹ̀ máa kẹ́sìn mi ò ṣe o. Sọ̀díkò Sọ̀díkò asikari tó kọ́ fújì ọmọ asikari. Ó yẹ ẹ jẹ́ ká ṣe fàájì yó. Let's go. Àwọn èjìlẹ̀ náà wọ́n bẹ ní lẹ́yìn bóyá lẹ́mọ̀. Àwọn kan kọ́ fújì, wọ́n kọ́ yáàyà, wọ́n kọ́ yàtì. Àfújò ní fújì ni wọ́n hàn. Àwọn èjì ẹgbẹ́ àjùmọ̀ wọn jánáfẹ́. Àwọn ẹnìjọ́ bí ọmọ méjì èjì rẹ wọn. Ẹ dìde nílẹ̀ tọwọ́tọwọ́ mi. Ẹ dìde nílẹ̀ tọ́látọ́lá mi. Jẹ́ ń bá ijó màmá méjì yó. Sọwálé. Ẹ fààyè sílẹ̀ fún ìdí ẹ̀ torí ọlọ́run ọba kì í entertain. Ẹ jẹ́ entertain àwọn èèyàn wa. Torí títa àná bí máa má lù ẹgbàá wa láyé ká entertain. Òṣèkọ́ ń súnmọ́ ní àpọ́nlé. Àyìnlẹ̀ ṣe mi ò ní ó ṣe. Àwọn tí ìkọ́dù orí wọn ṣáwọ́ lé. Àṣírí ìwọ ọmọ dáadáa yìí. Tọ́pẹ́ bẹ́bí òkú kalẹ̀. Fáìgẹ̀ tọ́pẹ́ ló má ti. Ó màmá tọjọ́ mẹ́ta. Ọmọge tọ́pẹ́ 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 tó ṣá plápla. Ọmọ tó lé nílẹ̀. Tọ́pẹ́ tó lé nílẹ̀ bí ojú ẹja. Ọmọ dára ó dẹjọ́. Ìwọ̀nba lóbìnrin máa ń fa ìmọ̀. Bóbìnrin bá ti fa ìjù. Tọ́pẹ́ wàhálà ló máa ń dá sílẹ̀. Ọmọge tọ́pẹ́ ló wá ti kú kalẹ̀ tọ́pẹ́ ìjọ wá ti kú kalẹ̀ tọ́pẹ́ tọ́pẹ́. Àwọn tìlú London tọ́pẹ́ tọ́pẹ́ àkìlọ́ wá ti kú kalẹ̀ tọ́pẹ́ tọ́pẹ́. Ẹ wá èní lọ́jọ́ ọjọ́.
Àní èmi lọ́jọ́ ọjọ́. Ẹ̀pẹ̀mí lẹ́kùn burúkú àbí làkòrí mẹ́rin. Ọkùnrin lọ́wọ́ ẹni níbi tí gbogbo ọkùnrin. Paramount King àgbákí. Gbogbo ní Fújì kú oríire. Gbogbo àwọn ní Fújì kú oríire. Látòrí Àyìndé, Àyìndé bọ́bá àgùwà. Bàmí Àgbájé lọ́lá. Ọlọ́run ọba kò foríjì òkú ọ̀run Àyìndé o. Àyìndé òun tó fi sílẹ̀ làkúgbẹ́ dání. Tàǹjẹ́ tí a ń mú àkànbí aṣáájú. Ẹbí jẹ́ rẹ̀, ọ̀rẹ́ jẹ́ rẹ̀, Síkírù mi ẹ̀kọ́ rẹ̀. Àwọn ní Fújì fádà láti mọ̀ tipẹ́tipẹ́. Àyìndé àbọ̀bà wà mí, Mr. Fuji mi. Wẹ̀yẹ̀ wò sórí pẹ́yìn ẹ̀ẹ́dá ojú ẹ̀ẹ́dá kó tó di kóró ẹ̀ sí o. Àwa lọ́mọ tàyín díẹ̀ dẹ́mi Alájí àgbà. Tóbi lórí Àyìnlá kẹ́bẹ́kù wàrà. Bàmí Akọ́lá wọlé. Àyìnlá dẹ́mi Rasaki. Kẹ́bẹ́kù wàrà kẹ́kí bàbá. Bàbá kú bàbá kú bàbá kú bàbá kú. Bàbá kú bàbá kú. Bàbá kú bàbá kú. Àyìnlá Rasaki. Àwọn olórí gbogbo wa. Àyìnlá Rasaki. Bàbá kú bàbá kú bàbá kú bàbá. Bàbá ò bàbá o. Bàbá la ó pè bàbá. Rasaki bàbá. Sílẹ̀. Àwọn jọ́lá Fújì ni. Àwọn nájìyà kan tápẹ́ ní Fújì. Dr. Síkírù mi, alájà ńlá kọ́ ní tèmi kẹ́bẹ́kẹ́bẹ́. Kẹ́bẹ́ kú àmì àìlá mi. Tá a bá ti yọwọ́ Àyìndé àbábà mú wa, Àyìnlá kọ́ ní tèmi. Gbogbo àwa tó kúkú lẹ́yìn, àwa jẹun ni. Torí náà, ẹ jẹun lọ. Torí náà, ẹ jẹun lọ o. Gbogbo àwa tó kù lẹ́yìn.
Ààrẹ Àkànní mi ṣì náà. Ààrẹ Àkànní mi ṣì wọ̀. Àjíbọ́lá Pasuma. Òṣùpá Sáyídì. Láyélúwà tí Jésù lè mọ́. Ní àjílẹ̀ tí Jésù lè mọ́. Túnlé túnlé dàrẹ́ lọ. Gbogbo ní fújì tó kù. Tó fi dórí Àkàndé olóòjò. Tó fi dórí Àkàndé olóòjò. Ààrẹ jẹun lọ. Láti kékeré níbo la wà? Ìta la wà o. Láti kékeré níbo la wà? Ìta la wà o. Ìta la wà o. Sọ pé ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ fáfá. Ẹ sọ pé ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ fáfá. Ẹ wá tó bá jẹ́ tèmi ò lọ ń dárí jọ wí. Tó bá jẹ́ tèmi ò lọ ń dárí jọ sọ. Ẹ jẹ́ kó máa yé wọn àkàndé o. Aeroplane tó ti lọ lọ́rọ̀ bàbá. Mọ́tò tó ti lọ lọ́rọ̀ sídó. Ẹnjìnà Mọ́táyọ̀ ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ bàbá. Ó ti lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ó ti lọ jìnnà jìnnà.
Ó ti lọ jìnnà jìnnà.
Ó ti lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ó ti lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ó ti lọ jìnnà jìnnà.
Sídó ti lọ jìnnà jìnnà.
Ó ti lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ó ti lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ó ti lọ jìnnà jìnnà.
Ó ti lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ó ti lọ jìnnà jìnnà. Ó ti lọ jìnnà jìnnà.
Àló ti lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ó ti lọ jìnnà jìnnà.
Ẹ̀jìnà Mọ́táyọ̀ àfi fàájì sájọ́ mi torí títa ànábì Muhammadu àwòrán jọ́ mùsùlùmí torí ọlọ́wọ́n ọba. Ayé pọ̀ nílẹ̀ ta fẹ́ ṣayé o, àkàndé o, àbàbàbà níbo la wà?
Ìta la wà o, ìta gbangba la jọ wà. Ìta gbangba la jọ wà o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o. Ìbá kẹ́lẹ́ yàrá ẹjọ́ tó lọ́lọ́ ẹjọ́ tó ẹjọ́. Ẹ ṣé bàbá. Ẹ bá mi pè bá ká sí àpò wa o. Kò yẹ kí wọ́n bí ọba wa the general manager Fresh FM Lagos. Àwọn náà ní kí wọ́n bí. Ẹ bá mi pè ọmọ mi dáadáa, Ifá kẹ́lẹ́ ẹ̀ kó máa bọ̀. Mi ò mọ tí mo fẹ́ sọ pa ẹ o. Wọ́n ní owó tí wọ́n pa látàárọ̀. Alhaji Abass Akande Obesere. Papa Àgbákí o.
Orí ẹni lálábà o, orí ẹni lórí ẹni Jíbọ́lá. Kábàlẹ̀ ayé bá wọn. Kò sẹ́ni tí kò ní lọ. Kò sẹ́ni tí kò ní lọ. Ilé ayé lọ. Ọdún ní ilé gbogbo wa. Àgbáyé bá ṣàkóso. Bóyá yà ṣàmì orí burúkú ò ní ṣe tiwa. Iye yà kájọjọ tó bá ti mórí sọ̀rọ̀ lọ́wọ́. Èyí yẹ wá o Àkànní lọ́mọdé dàgbà àdúpẹ́ ẹ ṣe. Ẹ máa kú àgbọ̀dìde tẹ bá wá wá òsàn ló. Wọ́n tọ́lá ní gbogbo ní fújì pátápátá. Wọ́n ní kí gbogbo yìí o. Wọ́n sì kí gbogbo yìí lọ́kọ̀ọ̀kan. Lẹ́yìn sílé bàbá wa.
Àfi fọ́mọ lẹ́dúkẹ́sọ̀n, àfi fọ́mọdé ìlú òyìnbó. Àwa olórin ẹ máa fojú ìṣẹ́wó lérè mọ́. Àwa olórin iṣẹ́ tá a fi ń kọ́lé, iṣẹ́ tá a fi ralẹ̀. Àfi fọ́mọ lẹ́dúkẹ́sọ̀n, àfi fọ́mọdé ìlú òyìnbó. Èlò ní káká. Dékúnlé mi máa ní wà. Gẹ́gẹ́ bó ṣe sọ kúrò bá òní mi bá mi máa mú sínú ara wọn ni. Ṣùgbọ́n gbogbo ilá kí gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ tẹ́ ẹ wá sílẹ̀ mọ́nà mi o.